من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، وبه نستعين، ولا حول لنا ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. Adọ́pẹ́ fún Ọlọ́run ọba nìyí Ànábì Muhammad sallallahu alaihi wasallam, kí Ọlọ́run ọlọ́lọ́run kó máa bá Ànábì àtọgbà àwọn ará lè rẹ̀ àtọgbà àwọn sàábé lápapọ̀ láì dá ẹni kan sí nínú wọn, kí Ọlọ́run ọba kó fi àánú rẹ̀ àti kẹ́ rẹ̀ kó fi lé ẹnì kọ̀ọ̀kan ọba nílẹ̀ ẹ̀mí báyà àti níjọ́ gbé ní alkiyama. Inshallah lẹ́ni khutba wa ní èdè Yorùbá, òun náà ni nípa ọlá bí Ọlọ́run ọba àlékè ọlá bó ṣe kẹwa pẹ̀lú Ànábì Muhammadu sallallahu alaihi wasallam. Bọ́yẹ̀ pé inú kẹ Ọlọ́run ọba tó tóbi jù lórí wa àtànú rẹ̀ lórí wa, òun náà ni gbígbé ànábì dìde àṣẹ ànábì àndẹ́bọ̀nà ọba iṣẹ́ ní òjíṣẹ́. Ọlọ́run tó á ní kó máa jẹ́ imam fún gbogbo àwọn òjíṣẹ́ pátápátá. Gẹ́gẹ́ bákan náà ni pé kó máa jẹ́ ìkẹyìn gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run àti àwọn ànábì Ọlọ́run. Eléyìí kìí sọ orí kíkẹ́ ní látọ̀dọ̀ Ọlọ́run ọba. Ìdí tá a fi mú tọ́pìkì òun náà ni pé tá a bá wo oṣù tá a wà yìí, òun náà ni Rabiul Awwal, tó ní ó dẹ̀ máa jẹ́ ọjọ́ kẹẹ̀ẹ́dógún oṣù Rabiul Awwal. Ní ètò ẹ̀ pé àwọn àfà, àwọn apá kan nú wọn, kìí ṣe gbogbo wọn, wọ́n sọ pé ní oṣù yìí ni wọ́n bí ànábì Muhammadu sallallahu alaihi wasallam. Àwọn apá kan dẹ̀ sọ pé ní oṣù Ramadan ni wọ́n bí. Ìyapẹnu yẹn pọ̀ gan, àmọ́ àwọn tá a fẹ́ lò kìí ṣe jọ́ tí wọ́n bí ànábì ló fi bẹ́ẹ̀ fi ṣe kókó, ló ṣe kókó sáwa àbí ìgbà tó jẹ́. Ohun tá a fẹ́ lò nípa pé bí Ọlọ́run bá ṣe ran gangan àti bọ́lọ́run bá ṣe gbé ànábì dìde gangan, ìkẹ́ ńlá ló jẹ́ fún gbogbo al'umma mùsùlùmí pátápátá. Ọlọ́run ọba àlékè ọlá sọ́nù Al-Qur'an Karim, ó ní wa ma arsalnaka illa rahmatan lil alamin. Èmi Ọlọ́run ọba mi rí ànábì níṣẹ́, ó ní ààrán èrè ànábì níṣẹ́. Ọlọ́run ọba máa ń lo àwa fún ara rẹ̀ nígbà míì. Ó dẹ̀ lọ báyìí ní èdè Lárúbá, wọ́n sọ pé al-mu'azzimu nafsahu, fún ẹni tó ń pọ́nra rẹ̀ lé, tó ń gbéra rẹ̀ ga, gẹ́gẹ́ bí tí gọ́ọ̀mẹ̀ntì máa ń sọ̀rọ̀ ní tí wọ́n sọ pé àwa. Gẹ́gẹ́ bákan náà ni pé tí èèyàn ńlá bá ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí mínísítà àbí gọ́fúnà, yóò sọ pé àwa, àbẹ́ntọ́lọ́wọ́n bá kẹ́ tó bá jọ́lọ́lá, àbáwọn afáàná máa ń sọ bẹ́ẹ̀ ń gbà mí. Ọlọ́run bá ní àwa àrán eré ànábì níṣẹ́ tí ẹ bá jẹ́ pé kó jẹ́ rahmatan, ìkẹ́ ńlá, ọlá ńlá, lil alamin, fún gbàgbá ńlá yìí. Ìdí náà ni ẹ tó yẹ pé Islam kìí ṣẹ̀sìn àsìkò kan tó yẹ pé kò lè wúlò fásìkò mi. Ẹ̀sìn tó jẹ́ pé ó wà current ní gbogbo ìgbà, gbogbo ìgbà ló máa bá gbà mu, lọ́dẹ̀ máa bá àwọn èèyàn mu, yóò dẹ̀ máa ṣe déédéé ara àwọn èèyàn. Ohun tó ń jẹ́ Islam nìyẹn. Ànábì náà sallallahu alaihi wasallam, gbogbo bí ta bá gbédé, a máa rí pé rahmatan lil alamin. Ìdí náà nìyẹn tó jẹ́ pé Islam yìí lè ní àwọn èèyàn ń gba Islam tààrà. Ìmọ̀ àwọn aláwọ̀ funfun wọ́n ti ń ṣe Islam jù wá lọ báyìí nísìn. The fastest growing religion in the world, ẹ̀sìn tó ń yára máa tàká jù, tó tètè ń dàgbà sókè jù ní gbogbo ayé, Islam ni. Rahma yẹn náà nìyẹn. Ọlọ́run bá lóun gbé ànábì dìde sallallahu alaihi wasallam pé kó máa jẹ́ rahmatan lil alamin. Kò wá sírò ànábì inú gbọ́n wọn ànábì pátápátá, kò dẹ̀ sírò rẹ̀ nínú gbọ́n àwọn òjíṣẹ́ tọ́lọ́run bá rán pátápátá. Bóyá pa ànábì ó yàtọ̀, ànábì ní sallallahu alaihi wasallam. Náà Ọlọ́run bá fi sọ́nù ayé al-Qur'an Karim ipe ànábì tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, laqad kana lakum fi rasulillahi uswatun hasana, àríkọ́ṣe tó dára. Ànábì sallallahu alaihi wasallam role model ni, ẹni tí èèyàn máa ń copy ni, ẹni tí èèyàn máa ń emulate ni, ẹni tí èèyàn máa ń sọ pé bó ṣe ń sọ̀rọ̀ mo fẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀, bó ṣe ń rìn mo fẹ́ máa rìn bẹ́ẹ̀, bó ṣe ń ṣe pẹ̀lú àwọn èèyàn mo fẹ́ máa ṣe báyàn, bó ṣe ń sùn èmi náà fẹ́ máa sùn báyàn, bó ṣe ń bẹ̀rù Ọlọ́run ọba mo fẹ́ bẹ̀rù Ọlọ́run ọba báyàn. Kò sí nǹkan tó jẹ́ àṣàdánù nípa gbogbo ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Ìdí náà ni ọ̀tọ́lọ́run bá fi sọ fún wa pé ẹ lo Ànábì ní àríkọ́ṣe tó yẹ pé ẹ máa ṣe gẹ́gẹ́ bó ṣe ń ṣe, ẹ máa sí lọ́n gẹ́gẹ́ bó ṣe ń sí lọ́n, Ẹ máa ṣe sáwọn ìyàwó gẹ́gẹ́ bó ti ń ṣe sí ìyàwó tẹ̀, ẹ dẹ̀ máa ṣe sí àwọn ọmọ yín gẹ́gẹ́ bí ànábì bó ṣe lò pẹ̀lú àwọn ọmọ rẹ̀ sallallahu alaihi wasallam. Ọlọ́run wá ní kó wà fún gbogbo àwọn èèyàn. Ipa àwọn tó wà fún àwọn náà ni liman kana yarjullaha wal yawmal akhir, fún àwọn tó bá ń ran kan pé àwọn bá tí wọ́n fẹ́ bá ojú rẹ̀ Ọlọ́run bá pàdé dílẹ̀ ń bí báyìí, wal yawmil akhir, àti ní ọjọ́ kẹyìn. Anáàlá tó pé wọ́n mú ànábì tí ó máa serve fún wọn as a role model, ní ẹni tí èèyàn máa emulate, lé ẹni tó yẹ pé èèyàn máa kọ́sí rẹ̀ sallallahu alaihi wasallam. Wa dhakara Allaha kathira, àwọn táwọn wíwọ̀n yìí wọ́n máa dá Ọlọ́run bá ní gbogbo, wọ́n máa pè Ọlọ́run bá ní gbogbo. Báwo ni o ṣe ní mú ànábì sallallahu alaihi wasallam lẹ́yìn tó máa kọ́sí rẹ̀? Báwo ló ṣe ní jẹ́ kí ànábì ó jẹ́ nìkan tó yẹ pé wọ́n máa tẹ̀lé, ó dẹ̀ máa gbìyànjú láti ṣe gbogbo nǹkan tó ṣe? Ọlọ́run bá ròyìn náà Al-Qur'an Karim tó kọ́ fẹ́ràn wa, ó dẹ̀ láàánú wa lójú fún ju ara wa gan lọ. Ó fẹ́ràn wa ju irúfẹ́ tán bàbá wa tí wọ́n ní sí wa lọ àtàwọn ìyá wa. Ó dẹ̀ nífẹ̀ẹ́ wa ju ìfẹ́ tó yẹ pé àwọn ìyàwó wa tí wọ́n ní sí wa lọ àtàwọn ọmọ wa. Ọlọ́run bá ní laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum. Ànábì ti dé wá bá yín, lára yín náà ni Ọlọ́run bá kàn yọ pé òun gbé ẹ̀bùn yẹn fún pé kó máa jẹ́ òjíṣẹ́ kẹyìn, kó dẹ̀ máa jẹ́ ẹni tó ń fi jòǹtẹ́ gbogbo àwọn ànábì àti gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run bá pátápátá. Rasulun, òun sèdè yín àwọn Lárúbáwá nìyàn kó tó àdìgbò kan gbogbo wa. Azizun alayhi ma anittum, gbogbo nǹkan tó bá jẹ́ wàhálà fún yín tí ó ní lára ní ètò ayé ni àtò ẹ̀sìn ni, ètò ẹ̀sìn ni, yóò máa jẹ́ dààmú fún Ànábì Muhammadu sallallahu alaihi wasallam. Harisun alaykum, yóò máa sákàkà, yóò dẹ̀ máa gbìyànjú ní gbogbo ìgbà pé báwo ni òun ṣe fẹ́, báwo lòun ṣe fẹ́ wà ń bẹ̀ fún yín, báwo lòun ṣe fẹ́ jẹ́, báwo lòun ṣe fẹ́ rí orí ayé látara òun, àǹdẹ́gẹ́ bọ̀lẹ̀ fẹ́ rí orí tí yóò mẹ́rẹ̀ kí á máa látara òun. Yóò máa sojú kòkòrò fún yín, kìí ṣe fara rẹ̀. Ànábì ó wáyé láti wá jẹ́ jábíà ẹni tó máa kó jọ, tó máa kó dúkìá yìí jọ. Nǹkan tó wá ṣe ni pé báwo ni àyẹn fẹ́ máa jẹ́, mo fẹ́ máa jàǹfààní lára àwọn àǹfààní táyé àtàǹfààní tẹ̀sìn. Bil mu'minina ra'ufun rahim, ó dẹ̀ jẹ́ nìkan tó yẹ pé aláàánú ni, àánú rẹ̀ pọ̀, àánú tí wà bẹ́ẹ̀ ní sí ọmọ tó bínú, Ànábì ní sí wa sallallahu alaihi wasallam. Àánú ìkẹ́ tí bàbá ò lè kẹ́ ọmọ ẹ̀, tí ìyá ò lè kẹ́ ọmọ rẹ̀, Ànábì sallallahu alaihi wasallam ó kẹ́ àwa ìjọ rẹ̀ báyàn, ó dẹ̀ nífẹ̀ẹ́ wa. Ìdí náà ni ẹ̀tọ́ yẹ pé gbogbo ọ̀rọ̀ rẹ̀ ummati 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 náà ni yóò máa pariwo àwọn al'umma mi, al'umma mi. Ìfù tó wá tó díjọ́ gbẹ̀rẹ̀ kìyàmà, Ànábì sallallahu alaihi wasallam yóò tún máa pariwo pé al'umma mi, pé bó náà ṣe fẹ́ là, bánu ò ṣe ní wọná. Jọ tí Ànábì gbọ́ information pé àwọn àlùmọ̀ òun náà wọná, subhanallah, tí Jibrilu sọ orú náà tí àwọn tó bá jẹ́ lẹ́sẹ̀ nínú àwọn ìjọ Ànábì ọwọ́, Ànábì sì bẹ̀rẹ̀ sí ní sunkún, Jibrilu gan sunkún pẹ̀lú rẹ̀ pé ṣé ìjọ mi ọ̀kan náà àwọn àlùmọ̀ mi náà wọ́n wọrú náà yìí, à eléyìí mà lágbára gan o. Ànábì sallallahu alaihi wasallam ó nífẹ̀ẹ́ wa púpọ̀. Ẹni tó bá nífẹ̀ẹ́ wa gẹ́gẹ́ bí intellectuals ẹlẹ́kọ̀ọ́, kí ni nǹkan tó yẹ káà náà ṣe fún? Ó yẹ ká nífẹ̀ẹ́ Ànábì Muhammadu sallallahu alaihi wasallam, ó yẹ ká tẹ̀lé Ànábì Muhammadu sallallahu alaihi wasallam, ó yẹ ká ṣe súnà Ànábì Muhammadu sallallahu alaihi wasallam, ó dẹ̀ yẹ ká máa ṣe àsàlátù fún ní gbogbo ìgbà ní àdásàlẹ́sà níjọ́ jímà àtijọ́ àlàmísì. Tó pé Ànábì Muhammadu sallallahu alaihi wasallam bíbí rẹ̀ gan ìkẹ́ ńlá ló jẹ́ fún gbogbo ayé. Uthman bin al-As ó ní ìyá òun sọ fún un pé ìjọ tí wọ́n bí Ànábì òun wà níbẹ̀, pé alẹ́ ni wọ́n dẹ̀ bí, àwọn kan lọ́sàn ni. But anyway, gbogbo ẹ̀ náà ló rí ló láwọn ẹ̀rí tó fẹsẹ̀ múlẹ̀. Onígbà tí wọ́n bí Ànábì, olóhun rí ìmọ́lẹ̀ tó jẹ́ látara Amina, ìyá Ànábì Muhammadu sallallahu alaihi wasallam. Ìmọ́lẹ̀ náà dẹ̀ gba gbogbo inú yàrá táwọn wà. Ó ń sọ báyìí, ó ní ìmọ́lẹ̀ náà ó gba gbogbo inú yàrá táwọn débi tẹ́ pé òun ò tiẹ̀ rí nǹkan kan mọ́ àfi ìmọ́lẹ̀ Ànábì sallallahu alaihi wasallam. Bánabi ṣe á jẹ́ ìmọ́lẹ̀ hissan, that is ní nǹkan tá a máa rí báyìí pé ìmọ́lẹ̀ ni, gẹ́gẹ́ bó ṣe jẹ́ ìmọ́lẹ̀ náà nítumọ̀, that is spiritually. Náà lọ́pàá tó yẹ pé Ànábì sallallahu alaihi wasallam kò sírú rẹ̀, Ọlọ́run ọba ló dá báyàn, ó dẹ̀ gbọ́lá fún. Àwa need káàkáwa náà ká jẹ́ nìkan tó yẹ pé a tẹ̀lé Ànábì Muhammadu sallallahu alaihi wasallam, a dẹ̀ gbé súnà rẹ̀ lárugẹ nípa gbogbo èyí táwọn ọmọ ya kọ̀ọ̀kan ṣe kò yé lómi, ọ̀nà tó pín sí inú kọ́ mọ́ ìyá àwọn ẹlòmí, àbí kó dẹ̀ yẹ́ lómi kọ́ máa tẹ̀lé fẹ́nu, àbí kẹ́lómi ọdẹ máa wá ohun tí ó jẹ káàkiri.
Ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ ayẹyẹ ní ọmọ wáyé, occasions náà máa ṣe mọ́lúdì nàbí. Àwọn olùmí lágbára, wọ́n aṣọ rẹ̀ lórí TV, wọ́n tún influence ìjọba gẹ́gẹ́ pé wọ́n tún máa ń fa ní holiday níjọ́ yẹn. Gbogbo ilé kìí ṣe súnà nàbí Muhammadu sallallahu alaihi wasallam, kìí dẹ̀ ṣe nǹkan tó ṣe kókó nìyẹn. Why tí wọ́n fi sọ pé wọ́n ṣe mọ́lìdì nàbí, wọn náà lọ́dẹ̀ tún tako súnà nàbí Muhammadu sallallahu alaihi wasallam? Why tí wọ́n fi máa claim sọ̀rọ̀ pé wọ́n fẹ́ràn nàbí Muhammadu sallallahu alaihi wasallam, bẹ̀tọ́ bá gbọ́ nípa súnà rẹ̀, inú òbí ọ? Kàìjẹ́ ká wo àárín yẹn dáadáa. Islam, ẹ̀sìn tó yẹ pé documentary wà, gbogbo nǹkan tá à ń ṣe wá tá ló ní record. Nǹkan tí ó bá ti sí ẹ̀rí tó lè fi bákẹ̀ nínú Quran, tí ó dẹ̀ sẹ́rí tó lè fi bákẹ̀ nínú àdìs Ànábì Muhammadu sallam, kájọ ká gbàgbé ẹ̀, kí Ọlọ́run bá kó sáré nìkan kan wa, ká má lọ fall sínú àwọn tó yẹ pé ń jẹ́ mẹ́rin kìyàmà, Ànábì kan máa wish wọn pé kí wọ́n wà àlìjánnà, àmọ́ àmàlẹ́kọ̀ọ́ máa sọ pé àwọn eléyìí wọ́n dáadáa dálẹ̀ sínú ẹ̀sìn rẹ̀, wọ́n change ẹ̀sìn rẹ̀ nígbà tí wọ́n lọ tán. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, salamun alal mursalin, walhamdulillahi rabbil alamin.